Adekaz and the first wife. Now I'm going to start with the first wife. The first lesson you need to learn as a married woman. When your husband says, "I'm relocating," a lot of home has been broken, to shatter to pieces in this essence of relocating. This is where Mrs. Adekaz' first wife, made a mistake. Your wife or your husband relocated to Nigeria. I know nobody have talked about nǹkan tí mò ń sọ yìí. This one, we are going to speak a lot of Yoruba o. A máa sọ Yorùbá gan tó pọ̀ bí. Ọkọ ẹ kó ẹrù látòdìndí Amẹ́ríkà. Now, you see, I live in Dublin. I've been in Dublin for 20 years. Ọmọ tí mo bí sílùú yìí ó ti 19. A lot of home ló break ní Dublin for last 5, 3, 7, 6 years. A lot of people receive red pill and their husband will say, "Mo ń lọ ṣiṣẹ́ ní London." I know one family that the wife went to London with the kids and the husband went to hostel. Ó lọ fẹ́ lómi lóyún, ó gbé wá sínú ilé. Because ọkùnrin tóun bá gbénú ilé gangan. Learn from this. So àwọn obìnrin is not where our Aproko Wednesday is not only to ṣèké, not only to gossip, but to learn. Now, your husband decided to relocate to Nigeria. Mrs. Adekaz, number one. I will call her number one. Number one, she's the first wife. Your husband relocates. We are going to be laughing here. I'm rẹ́rìn. Your husband relocates. Your husband wake up one morning and said, "Ah, ìlú òyìnbó yìí ti sú mi. Mo ní láti wá máa lọ sékòó. Ilé ayé yìí o, ìlú òyìnbó ò rọrùn mọ́. I'm tired." Like me, Modúpẹ́ọlá decided I'm going to Lagos. Èkó ti Dublin sú mi. Mo fẹ́ lọ gbatẹ́gùn. Mo fẹ́ lọ gbọ́ Mushin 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 olóòṣà. Àṣàkẹ́ Talk Show, please help me to get your pancake, get gbogbo ẹ̀. Àṣàkẹ́ Talk Show, you are welcome on the show. Now your husband pack all his things together. Ó ní ilé yá, ilé yá o, ilé yá, ọmọ Nàìjíríà, ilé yá. Bí a bá wá mọ́ bí àwúre, àwọn a ṣáà lè padà lọlé. A ṣáà lè padà lọlé. This man decided he's going home. He's tired. He's fed up. He wants to go àyà Mushin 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 olóṣà. Ìyànà Pàjá wọlé pẹ̀lú change ẹ. He wants to go where the neighbor will say ẹ káàárọ̀. He wants to go where people will fight. Agbọ̀rọ̀dùn. Eh? He wants to go where ẹjọ́ ẹ ló ní bọ́ọ̀lì. He wants to go where there's ẹ̀tọ́ generator. He's tired. Madam, and you decided you are not going. That is first mistake, Mrs. Adekaz. Number one, that is your first mistake. No. That is your first mistake. You don't let a handsome man. That man is, I'm saying it's only my husband is not that tall like that man, but I'm still resemblance. Adudu Yemi. A man that is tall like that. Bisola, my number is on my page. A tall, handsome, huge, gallant man like that. You can't let him go Lagos. And you are telling me that you've been smelling it before, that they are seeing each other and you kept quiet. Ah, madam, if I see you near my husband, me, I don't care o. Maybe you don't, you know, my husband has someone that has a child before, and I know, baby mama, ex-wife, ex-girlfriend. If I see you near my husband, Ìjẹ̀bú Òde ni mò ń lọ. Wàhálà àwọn èpè tó ní àná tí mo máa kó bò ẹ́ ní gbá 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 gbá. Aproko night, we are here to laugh. Eh? You see that guy? Hey, madam, and you left him alone. This man now travel. Hmm?
Him alone to come to Lagos. Èkó tó mọ̀ wípé àwọn ọmọ mi, àwọn ọmọ oró 365 náà máa ń ṣe lórí oko. Wọ́n máa máa roll báyìí lórí oko ní bí ìgbà tí ceiling fan wà lókè tó gbé sí àì tó yí. Bẹ́ẹ̀ náà ṣe ń dóko lẹ́kọ̀ọ́. Ẹ́ àwọn ọmọ mi tó jẹ́ pé wọ́n mọ ibi tí karamata pín sí. Ah, Prince ọmọọba, Sister Biodun, you see, I know you are pulling my leg. Bẹ́ẹ̀ yóò bá sọrú èpè ló fẹ́ gbà. Madam Funke, if your husband tell you to stay back, you too stay back. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Àyẹ̀wò lè pè é pé ní. Even less your husband said stay back, are you meant to stay back? Òwe Yorùbá ní nǹkan téèyàn bá fi sílẹ̀ lewúrẹ́ ń gbé. Madam, let's borrow ourselves brain. Let's borrow ourselves brain. If your husband say stay back, it happens. Àwọn tó stay back irú ẹ̀ second wife náà gbà. Kò jọ. If your husband say stay back, má tún fún surprise visit. We die together. God bless you. Please. I think this Aproko Wednesday, we go to enjoy him. You don't leave men, most especially ones that. Why is everybody wanting my wristwatch? It's my engagement gift. I can't give you. Everybody wants wristwatch. Please see. You are living under the same roof with a man. He's cheating. He now said to you, I'm relocating. You now let him go and you stay behind. What kind of stay behind is that? Ah, ah. Hey, let me adjust my gele. We die here. Whoever is pressing red dead, you are welcome. You don't leave a man, most especially in film, in entertainment industry. This man is a promoter. You don't do that. Let's be sincere with ourselves. Everybody tó ti ń treat case yìí, wọn ò tí ì bá woman yìí sọ òótọ́ ọ̀rọ̀. Ọkùnrin tó wà ní abẹ́ igi mú ẹ, wọ́n ń toast ẹ̀, ó ń toast èèyàn. Ká tó má wá sọ yìí tó wá fi sílẹ̀ tó wà ní film industry. I'm not against Nigeria artists o, but ajá pọ̀ nínú wọn. Ìkan tó péré ẹ̀ lọ́rẹ̀ẹ́ mi, wàláì bàbá àwọn ọmọ mi ló ń do. Àjọ ń sun orí bẹ́ẹ̀dì, àjọ ń jí, àjọ ń jẹun ni. Torí ẹ̀ ni ò ṣe bá mi sọ̀rọ̀ mọ́dé ni. So àwọn Nigerian movie artists, iyì ṣíà. So what are we talking about? Ọkùnrin tẹjọ́ gbénu lé. Ah, ojú tó kíní kan tó pojú gba ẹni, òwe ńlá ló pa fún ni. We need to learn from this now. If you are going through this situation or is about to happen to you, I've treated a case where Osogbo Seko, we are not talking America to London and to Nigeria, we're talking Osogbo sí Èkó. Osogbo sí Èkó. The husband married another woman in Osogbo, living with that, and leave the first wife in Èkó. Osogbo Seko, we are not talking America to Nigeria. And you know girls in Nigeria, ah, go wash your pussy, come back. Aproko Wednesday. That is the first mistake you made, madam. That is the first mistake you made. The second mistake, madam, is go and check yourself. If you are not welcome in one family, kò sí nǹkan tó lè ṣe tó o bá ti níwà. Your husband took Mercy Aigbe home. You didn't know. Go and do dowry or whatever. You didn't know. Mercy Aigbe and your husband have been going out for over 1 year. Mr. Adekaz, according to To my information and my findings, has moved to Nigeria over a year. Auntie first wife, ẹ ṣe ó kù díẹ̀ káàtó. Ẹ ṣe ó kù díẹ̀ káàtó. You don't sit down like that. So you want to tell me you don't have one person tí wẹ́ẹ́ dá sínú family tó lè pè é tó fi fẹ́ Mercy Aigbe for one year kó tó di pé ó gbé bọ́ síta aya Diona? Ah, Àṣàní, last bus stop. Èmi rè mo dúpẹ́ ọlá Àṣàní, Ayọ̀ Ọlákúnlé Silva òpè, last bus stop. Any other bus stop is a Igbo made. We quench here níbi tá a wà yìí ni. So nobody can hint you. It means you need to check yourself. You need to go and look at yourself. You need to go and watch yourself. Look at the welcome they gave Mercy Aigbe in the family, in your husband's family. Ah, Olaya God's will. It's not Kayamata. Oh, if you are using Kayamata and you don't have sense, it's waste of money. Ọ̀tọ̀ ni kó bò dùn, ọ̀tọ̀ ni kó o mọ iyì ọkọ, ọ̀tọ̀ ni kó o mà pọ́n léṣe, ọ̀tọ̀ ni pé kẹ́bí ọkọ nífẹ̀ẹ́. I remember the first day I met my mother-in-law. Ó pè mí second day. Ó ní, "Dúpẹ́, wá ń bí jókòó. Ṣé o fẹ́ fẹ́ ọmọ mi?" Mo ní bẹ́ẹ̀ ni màtọ́lọ́ ń bá kọ́. Mi ò ṣèyí ọkọ bọ́ ń fi ta o. Mo fẹ́ kí ọmọ mi ní ìfọ̀kànbalẹ̀. That is the word. So kò wá rí èèyàn kankan tó lè mú information wá fún ẹ tó fi wá di iṣu atayanyan. You need to check yourself. Aproko Wednesday, please, God's Will family, are you enjoying it? Don't forget, we sell cream, we sell kayamata, we sell stone scarf. Mo dúpẹ́ ọlá pẹ̀lẹ́, aya òpè. As I'm saying, ó ga gan. Now, that is where the problem started. Princess, God bless you. Kò lọ́rẹ̀ẹ́ nínú ẹbí ọkọ ẹ̀. Àṣàkẹ́, go and bring your Baileys. Join it. Kò lọ́rẹ̀ẹ́. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan. Sori, mostly we that we live abroad, ẹ má fojú kéré àwọn family ọkọ o. Fọlọ́nṣọ́, madam, I don't need any facts. I'm saying it the way I'm seeing it. I've not get to the husband, I've not get to the wife. So, and I'm not shading her. But when we see the truth, let's talk about it, madam. If she's your friend, she made a mistake. Even if her husband asks her to stay back, she will now look. Let me tell you something. There are some things you do. Orí pípé ni. Now, is she that quiet? Ṣó ní sùúrù tó yẹn? Ó mọ̀ pé ọkọ ẹ̀ ń dún èèyàn kan láti ìgbà tó ẹ ti bímọ kan àbí nǹkan kan, ó dẹ̀ tún fi chance yẹn sílẹ̀. Mo promise yẹ, gbogbo wèrè tí n bá ní ni màá ṣe fọ́kọ mi. Nọ́mbà ẹni yẹn kò ní rí mọ́ débi tó máa tiẹ̀ gbé nọ́mbà ẹ̀. So she needs to check herself. Let's be realistic. I don't know her. I don't know Mercy. I don't know Mr. Adekaz. We are just talking the way we see it. And I'm not shading her. I'm still coming to Mr. Adekaz himself. And I'm still coming to Mercy Aigbe herself. But let's call a spade a spade. And another thing is, I'm not shading now. Let's others. Ẹ jẹ́ ká lẹ́ni. Ah, ọmọ, my husband move, we move ni. My husband move, we move ni. We move ni. Eh? Ishola move, we move ni. Ọlọ́run, we no move waiting. We move ni. Please, if you don't feel like making love anymore, your body is not moving, ara ẹ ti kú. Tọkọ ẹ bá ló yà wá ní kò yá. We have kayamata that will boost your libido.
We are not saying the first wife ò gbára kò farabalẹ̀ dóko o. Ó lè pẹ̀lú nǹkan tó jẹ́ kọ́kọ́ ẹ lọ fẹ́ yàwó mi, má jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀. Farabalẹ̀ fún dádì pọ́nkiriyàn. Now, that is the first thing I'm seeing that is wrong. That is the first thing that I see that she should have done. You see, some of us that we live abroad, there's this thing in our brain. My children have to school abroad. It's not under must. Your children have red P, they have green P, they have blue P. They can go back anytime. If your husband is moving and your kids are small, take them with you. Leave the grown up. There is good school in Nigeria that your children will go. You'll be able to see your family and see your children. So there is a lot of school you can go together. Please help me to greet my husband. Olówó orí mi, Ìṣọ̀lá Adé, Ọlá. You see, please help me to greet my husband. So as I'm saying, we move ni. There's beautiful schools, there's lovely schools that the children can attend. Let me bust your brain. Let me bust your brain. When I took David to Nigeria, he can't be in the same class with his age mates. He can't, because nǹkan tó ń kà ọpọlọ ẹ̀ ò gbé, kò lè kà á. Nigerian education is beautiful. Nigerian education is wonderful. If your husband decided to move, let me tell you something. It's better you move, most especially in Nigeria. Àwọn ọmọ mi wo wọ́n máa dúró lókè, wọ́n máa roll lórí okó báyìí bíi fáànù ni. 360 náà máa forí okó ọkọ ẹ̀ ṣe. If you don't understand, we move. We move ni. That is the only thing I think she did wrong. Because a man under your roof will still do it. So now, talk less of the one that you left to go for months, for week. I'm seeing a comment, but I can't read it. When Folashe was told that Adekaz dating Mercy, she confront Adekaz and reply was, "God forbid." Madam, not only asking question, which man will come to you and tell you that, yes, I'm dating? Which man will come to you and said, yes, so I'm dating that girl? How many? They will tell you it's a lie. It's for you to stand as a woman. I will carry my bag. I will carry my bag and go and spend 2 months. I will carry my bag and go and spend 2 months. 2 months. Bó ṣe fẹ́ lọ dún láàrin 2 months yẹn mo fẹ́ wò. Tó bá tiẹ̀ máa lọ, ó máa yọ. You know? If she follow her, she can still marry under her nose. But at the same time, if she has done it, maybe that will not happen as well. Let's look at both sides. And that is for the first wife. That is the only thing me I'm seeing wrong. Because you kept quiet for a long. It's too long. Now, let's go to Mercy Aigbe. Auntie Mercy. Sister Mercy, you can't be older than me, but we are here. You know, it's like a comedy and all that together. Mercy, there's two ways to this. If Adekaz' wife, if she's your friend, it's not right.
I will not support that. But like you came out and said she's not your friend, oh. You only met, oh, when you they are doing pet party and this and that and that. I don't want to say anything about that. We will not tell you not to remarry. We will not tell you not to remarry. But one thing is, you can see a divorcee. You can see someone that is not married. You can see a lot of guys out there that has nobody. They are single fathers looking for a wife. You can see those ones. Why taking another woman's husband? Why taking it? That is what I can say about Mercy. But secondly, I can't say much about Mercy because Mr. Adekaz let us understand he's a Muslim. He has the opportunity and the power to marry ìyàwó méjì. But the only problem I'm seeing there is Mr. Adekaz is you want to marry ìyàwó méjì and you don't have ilé méjì. Please, oh, question mo fẹ́ béèrè o. Please, you can leave the answer at the comments. Kini. Please, is that the same bed that is Panachukwu the first wife? It will be Panachukwu the second wife. No. Is that the... Yes, now. There's fire on the mountain, no. Ah, mo gbàgbé. I should have made ìgbín ọ̀pọ̀mọ́ to support this Baileys. No need, Mercy get house. Because, you see, there's a lot of questions we need to ask. We need to ask. It's not possible. Yes, what do you expect? Maybe guest room. Who will use guest room? Mama? Ah, God's will family. You guys will not kill me. Oh. That's the question I want to ask. That's the question I want to ask. Now, Mercy Aigbe, if Adekaz' first wife, if she's your friend, ó kù díẹ̀ káàtó. But at the same time, there's a lot of single guys. I've said it before. But now, they will change the bed though. So now, Mr. Adekaz has married Mercy. There's nothing we can do. Now, the reason why everybody is talking about this case is because of the status of Mercy Aigbe. It's because she way out to 12, I said, mo fẹ́ lọ sùn. This guy will be on phone with me. One day, I now trace him to his Instagram. I now trace him to his Instagram. I saw a picture of a woman. Mo wá pé mo níta nìyẹn, ẹ ìyá òun ò fẹ́ mọ́, ìyá àwọn mo ní ò fẹ́ yàn mọ́, ó ṣe graduation some days ago, ó dẹ̀ ṣì wà ń bẹ̀. I saw one of my brother on his profile and I called that one in London. That one said, ta ni? Nọ́ọ̀sì níyàwó ẹ̀, ìyàwó ò kì í sí nílé lálálẹ́ ni. I never knew he's married. He will call me on video call. I will see all his house. I will see everything. So some men can lie for the whole world. So now, another thing I want to say now, some people will bite me now. Ẹ má di ajá, ẹ má gé mi jẹ.
You see our aproko we are doing here. You see this aproko? You see this aproko? Àwa máa sòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. If you don't have manners as a woman, your husband will marry another wife. So go and learn. Go and learn. Now, let me give you three instances that can make you lose a man to another woman. When you've turned your home to war zone, hey, when your husband is coming in, his heart is like this, b, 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 b. Mo tún lọlé, ogun ti dé. Ah, Biafra àti Ecomongi, wọ́n papọ̀. Wọ́n wá fi Iraki àti Iran, wọ́n fi support ẹ̀ lẹ́yìn. Wọ́n wá fi Syria, wọ́n wá fi sáàrin ẹ̀. Ogun Uganda. Your husband heart is like this, b, b, b. Your husband will go. Ó máa sá lọ. And let me tell you, if you follow me on TikTok, men love where is cool. They don't like stress. You dey hear them. I'm single. If I see any man like Mr. Adekaz, I will rush him. You see? Let me tell you something. You see all these single mother out there. How many of them is looking for single man? Ẹlòmíì kan ní kó ṣáà máa pè ó ní Mrs. Kinní kan. So now this is a lesson for every married woman. I was a single woman, single mother before I met my husband. But I'm telling you now, that one alone can make you lose your husband. If you nag too much, you are a troublemaker. You are always fighting. You are always doing this, doing that. Men love peace. Do we know why Adekaz decided to move to Nigeria? Bóyá ó sá ni, àmọ́. Bóyá ìlú òyìnbó sú ni, àmọ́. Ẹni tó bá wù Yẹmí Àlàdé kó sleep pẹ̀lú, òun ló ní pé kù sí ẹ̀. You see, we have problem. Aproko, you are looking young. Thank you, God. Yes, I'm looking young, yo. Oko dalara. Ah, tó bá panashuku ẹ, and you found happiness with that panashuku. You see, someone is panashuku someone. Nobody is telling you that women don't like cool place. But women, you can make your home. You can avoid the issue with your husband. Likewise, the same thing. Both of you can make things work in the house. If trouble is too much, ó máa sú gbogbo yín ni. I saw a comment now. Sorry, I saw a comment now. Wèrè kankan kankan síbí nsìn, ẹ jẹ́ n bá wa. I can't see your comment, but I saw a comment now. Olórí Ayaba, please face your newly wedded husband because you are not deserved to say anything about this issue of Adekaz. What is your own business? Why can't I talk about it? Why can't I talk about it? Oh, Olórí, ẹ jọ̀ọ́, kí ni problem yín? Why tí mi lè sọ ń pa ẹ̀? Jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni Mercy Aigbe, kí ni Adekaz? So why can't I talk about it? Or anything I've said there, did I said anything bad about anybody? You see, people, some people comment, they don't comment with their brain. Why can't I talk about it?
Tell me the reason why I can't talk about Adekaz and Mercy Aigbe and the first wife. We learn. Olori, whatever, I don't know. We learn. You see, the point I brought out today, some people may not know. Maybe someone's husband is about to move out now to say he's relocating to London. To say he's relocating to London. So why can't we talk about it? And you said I should face my husband. But you yourself, did you face your own? Because we need to, you see, some people have brain issue. So some of you are like that. I should leave, I should just finish okra soup. You know what? Okay. Now, what we are saying here, we are not against anybody. We are just saying we should learn. We should learn. We should learn because okay, I'm going to respond to one comment now. You said they moved to Nigeria because Adekaz is broke. He cannot afford to pay school fees of his children. Madam, no matter how much my husband is broke, Ọlọ́run a jọ máa lọ ibi tó ń lọ ni. If a man is broke in America, please, what is he doing in Nigeria? He can get a security job in America. He can work in the prison as a warder, a prison officer. He can work in different places. He can work in different places. So coming to Nigeria, ẹ jọ̀ọ́, iṣẹ́ wo ló wà ní Nigeria tó fẹ́ ṣe? Because you said he's broke ló ṣe wá sí Nigeria. Iṣẹ́ wo ni Adekaz gbé sí Nigeria tó fẹ́ ṣe tó bá wà nílùú òyìnbó tó bá broke? Because I believe if he's broke in abroad, he should get a job. It's easy for him to get a job in abroad. But moving to Nigeria, iṣẹ́ wo ló wà ní Nigeria tó fẹ́ ṣe if he's broke and he cannot afford to pay his children's school fees? Please, before we write things, let us think about it. And now, look at the way things happens. I pray to God that the Lord will strengthen the first wife. The Lord will give her wisdom. The Lord will give her understanding. Because there is a lot of single mothers out there. And let me tell you, you need to look after your husband. Your husband move, you move. My husband is working in Akure, and I can't go and visit him in community ṣẹlẹ̀ sí. So we need to understand that. Don't let us give a space that we allow another woman, strange woman, to take our husband away. That is one thing we need to understand. Bisola, I've seen your message. You sent me a message on my WhatsApp and I've seen it. You said, "Ima." So I will respond to you when I finish. So that is my own thing there. Tógiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. You notice someone is dating your husband before. We are talking about 10 years or how many years ago. And you now give a space. You glue together when there's nothing. That is when you need your husband most. That is when your husband needs you. If he's broke, he has no money to pay school fees and he's in America. Why did he relocate to Nigeria? Iṣẹ́ wo ló wà ní Nigeria tó wá ṣe?
That is where we want to check this from. Mercy herself, I've said it, kò yẹ kó fẹ́ ọkọ ọ̀rẹ́ tó bá jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ni. Kò yẹ kó fẹ́. Mr. Adekaz, tó bá fẹ́yàwó méjì, o ní láti nílé méjì. You can, your wife, first wife will come, and after she left, Mercy will move in. When she's coming, Mercy will go out. If she come without telling you and she came to the house in the middle of the night, what will you do? Tó bá wá lóru tí ò sọ fún ẹ pé òun bọ̀, ṣó fẹ́ lọ ti Mercy mọ́ guest room ni àbó fẹ́ tì mọ́ toilet? So to avoid the whatever we are seeing on Facebook and Instagram, fighting up and down for taking picture in one corner, taking picture in another corner, let everybody stay in their house. But if your house is big enough, because my daddy married 13 wives. Oh, they see it better. Everybody live in the same compound. Everybody live the same way. Ni. Everybody will live together. Ni. Ẹ bá fẹ́ lura yín pa, ẹ bá fẹ́ jà pa, we stay together. Ni. If you have that capacity that you want to put them under the same roof, tell me ẹ gbé, tell me ẹ yí bí ti bàbá Látúbọ̀sún báyìí, that they will stay under the same roof. May God be with you o. Ọlọ́run ní jẹ́ kó jẹ sódà, kán bẹ́ẹ̀ fi sniper ṣomi sí. Torí tẹ́ ẹ bá ti fẹ́ yàwó méjì, ó ṣe máa ń lajú jẹun, ó máa lajú kan báyìí jẹun ni, ó ní di méjèèjì. So that is it then. But to me, I can't say much about Mr. Adekaz, because he's a man and he's telling us that my religion, as a good Muslim, I can marry two wives. What can we do about that one? And Mercy herself are telling us, I'm ready to be a second wife. That now makes me, hey, Olori Ayaba, you are sick. Auntie, Orenyi, there's nobody putting fire. Am I the one that taking picture in the corridor of her house? Am I the one sleeping with her husband? Am I the one posting her husband picture? What we are saying here is for other people to learn. So now, I'm not burning her. I'm not putting fire. So before you write here, Olori Ayaba, Ọmọọba Onímọ̀lẹ̀, ẹ jọ̀ọ́ ma, ẹ fi sense yín kọ, we are not putting fire. And I'm very sure you are not deaf. I just prayed for her that the Lord should strengthen her. And I've said on this show, it's not easy for another woman to see her husband taken. Mọ́mì, torí yín ò bá pé, ẹ jẹ́ kó rí yín pé lẹ́yìn keyboard yín tẹ́ ti ń type. So that is what we are talking about. This is Aproko Wednesday. Èké là ń ṣe ń bí, kò kàn wá. Nǹkan tá a rí là ń sọ. I'm not going to grant interview. If Adekaz' wife wants to come, yes, she can request to join the show. We will put her up. But what we are saying is, if your husband is moving, don't allow too much of space between you and your husband. Àwọn ọmọ tó wà l'Ékòó. You see, you that you live in London, Dublin, America, that your husband is moving now. Be careful o. Ọ̀rọ̀ wọn má dàbí ọ̀rọ̀ Mr. Adekaz o. Ẹni rẹ̀ ti padà lọ o. Àfáà ti padà lọ o. Bá ṣe rí nìyẹn o. But I pray the Lord will strengthen the first wife. So I see you next week, Wednesday. Learn from everything that happened. Our princess, we just finished. Learn from everything that is happening. Is don't just go and be listening to stories, oh. Pick points. So when we do Aproko Wednesday, pick points.
Pick points when your husband is relocating. Ah, mi gbọ́ rí ilé ayé mi, èèyàn broke ìlú òyìnbó kó wá sẹ́kọ̀ọ́. Àwọn ọmọ Èkó máa dóni. Let me bust your brain. I want to end this show. Ó mọ̀ pé Èkó lèèyàn ti ń sebẹ̀ bí ìyàwó olè. Wá sí ọbẹ̀. Tí ọkùnrin yẹn, tọkùnrin yẹn bá rí ọbẹ̀, tó bá ń pè nílé, á máa sọ pé hello, I'm coming. Hello, ẹ pè mí padà, ọwọ́ ro mí. Because àwọn bọ̀kọ̀tọ̀ tán ti yọ egungun ẹ̀. Àwọn bọ̀kọ̀tọ̀ tán yọ egungun ẹ̀, tán wá fi chicken tán dín fẹ́rẹ́fẹ́, tán wá fi ṣàkì, àwọn ṣàkì onígbàwé àbí tó ní iṣu, tán wá fi abọ́dì tán fi sí, tán fi fùkù díẹ̀ sí, tọkọ yẹn bá ń jẹ ẹ̀dọ̀, tán bá fi ẹ̀dọ̀ sí, àwọn inú ẹran tán gé níbi mẹ́jọ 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 tí wọn ò jẹ́ kó pọ̀ jù. Tán wá bọ́ síbi ike ẹran, tí wọ́n bọ́ sí ibi ike ẹran tán bá fi sí, tó bá jọkùnrin tó mú ògúfe jẹ, tí wọ́n fi ògúfe sí, ẹ máa wọn pọ̀nmọ́ tó ká bíi táyà mọ́tò tán wá fi sí. Ah, hey, tó bá tún wá jọmọ Èkó bí ọkọ tèmi báyìí, kó tún wá bá yí akàn, kó tún fi ìgbín sí, kó wá ro àmàlà, àmàlà yẹn kó má ju bí ápù yìí méjì lọ, má jẹ́ kó pọ̀, kó má ju bí ápù yìí méjì lọ, kó wá se ilá, ilá yẹn kó wá fi edé sí àti ẹ̀gúsí fẹ́rẹ́fẹ́, kí ilá yẹn fà kó green dáadáa, má jẹ́ kó jiná jù, kó crunchy lẹ́nu, kó wá gbọn irú sí lórí. Kó wá gbọn irú sí, wàá wá wá àwọn àwo tó lè ba ayé èèyàn jẹ́, àwọn àwo tó lè jẹ́ kọkùnrin sọ pé níbí ni máa kú sí. Wàá wá mú tébù wàá tó máa tó àwọn ọmọ Èkó. Ibẹ̀ ni wọ́n kàn ti wá jókòó. Wọ́n mi ò ráyè tí ẹ jẹ́ kó máa lé Èkó, má tiẹ̀ lè sinmi. Àánú ẹ ṣe mí. Tó yẹ pé tó bá gbé ọbẹ̀ yẹn dé, pọ̀nmọ́ á máa ní mú mi, ṣàkì á máa ní mú mi, bọ̀kọ̀tọ̀ á máa ní mú mi, ike ẹran á máa ní mú mi, ẹ̀dọ̀ á máa ní mú mi, fùkú á máa ní mú mi, ìgbín á máa ní mú mi, akàn á máa ní mú mi. Tó bá jẹ́ pé o fẹ́, ó wá fẹ́ sè é ní mòyò, tó bá lọ ata yẹn tán, á wá sẹ́, á sẹ́ gbogbo, á dà sínú asẹ́, á sẹ́ ata yẹn, á wá fi sí ẹja tútù. Ẹja tútù yẹn á fi ìgbín sí, á tún wá mú panla gbígbẹ, á ti bọ̀ tó máa ti rọ̀, á fi sínú ẹja tútù yẹn, á wá mú àwọn edé tó ní anointing, á fi sí, á wá ṣe ráìsì, á fi green peas, á rọra fi sórí ráìsì yẹn, á ṣe sàláàdì sẹ́gbẹ̀ẹ́ mi, dòdò sẹ́gbẹ̀ẹ́ mi, á wá sí ẹ̀wà, á fi pòpòrò, á fi sí ẹ̀wà yẹn máa brown, ó máa brown dáadáa tó máa tú kẹ́kẹ́kẹ́kẹ́. Ìwọ kan wá ń ṣakọ, ọkọ ẹ ń pè ẹ́, ó ń bẹ sọ̀rọ̀, ó ń ṣe ẹ kinní kan kinní kan. Wo má lè kó apókó Wednesday yìí ni, wo ẹ jẹ́ kó máa lọ sẹ́kọ̀ọ́, má tiẹ̀ sinmi. Ẹ́ ẹni retí lọ. Tó jẹ́ pé tó bá sùn báyìí, tó bá máa jí láàárọ̀, please o, all this thing I'm saying, wọ́n tó ṣẹ̀ fẹ́ marry, tètè máa grab ẹ̀. Tó jẹ́ pé tó bá máa jí láàárọ̀ báyìí, breakfast on bed ni wàá ti bá wá ògì tó máa máa gbóná wò nípò sílẹ̀, àkàrà ló máa kọ́ dín, àbí wàá ti ṣe mọ́ínmọ́ín sílẹ̀ lálẹ́ àárọ̀, wàá kàn warm ẹ̀ bó ṣe ń warm mọ́ínmọ́ín yẹn, àwọn mọ́ínmọ́ín ẹlẹ́mìí 19 tó jẹ́ pé bí edé, bí ẹja gbígbẹ, ṣáwá wàá ti soak ẹ̀ pẹ̀lú omi, omi gbóná á ti rọ̀, tó jẹ́ pé tó bá fọwọ́ já ṣáwá yìí, ó máa máa já báyìí. Wàá mú tuna, wàá ti blend ẹ̀ mọ́. Ah, wàá ti mú àwọn corned beef tó ní anointing. Irú àwọn yẹn ó fẹ́ yín àbọ̀ sí odindi ẹyin tó yẹ pé tó bá bu ẹyọ kan báyìí, á bu corned beef, á bu edé, edé tútù, wàá ti fi sí ṣáwá gbígbẹ, wàá ti já sínú mọ́ínmọ́ín yẹn, àwọn mọ́ínmọ́ín ẹlẹ́mìí 1 million. Tó jẹ́ pé tó bá jí láàárọ̀, tó jí báyìí, tó ti kéré wà mọ́jú, tó ti ṣiṣẹ́, tó fi gbogbo energy ṣiṣẹ́, Tó bá gbé ògì yẹn síwájú ẹ̀ láàárọ̀, tó jí báyìí pé, "Babe, oya, get up, come and go and brush." Ṣòro ẹni tó ṣẹ̀ fẹ́ fọ́kọ, ó yàtọ̀ sẹ́ni tó ti fọ́kọ. Sórí ìwọ tó ti wà nílé ọkọ, ìwọ ló mọ pẹ́pẹ́rẹ́ fún ṣe. A lot of women àti dára nù because we are now married. You believe, yes, he's my husband now. Ọmọ wo, fuck that shit. Mind my language. Fuck That shit. Eh? Tó wá bá mílìkì ọlọ́pẹ, èyí tó ya ọ̀pẹ sí gangan, tọ́pẹ yẹn dúró báyìí tó ṣe báyìí. Tó bá fi sẹ́gbẹ̀ẹ́, má fún ṣúgà, oyin gidi, àwọn àwo tó ní anointing, àwọn bowl tó jẹ́ pé tó bá gbé tray yẹn báyìí, àwọn ṣíbí gidi tó jẹ́ pé tó nǹkan máa ń jẹ́ àmọ́ pé ṣíbí ló wúwo bí pósí èrìrì. What are you talking about? Tó wá bàbá hot hot pint pẹ̀lú bra tó fi gbé fún. Don't say because you are married o. Aproko Wednesday náà ni. Don't say because you are married ó ti dára nù. Most especially, I'm relocating to Lagos. If your husband has been going to Lagos every two two weeks, every two two months, wo ayé mi, my life. Have a blessed Wednesday. Tó bá fún ní mílìkì yẹn tó wàá tún fún ní ọyàn sí. Wàá fún ní ọyàn sí. Gbogbo tá à ń sọ yìí, wàhálà ìtọ́ bá ń pè kò ní gbọ́. If Mercy treats that man the way I'm talking now, what do you think is going to happen? And the wife is not in Nigeria. If the wife is in Nigeria, he won't sleep. That man has been doing sleepover for months. Sleepover ti dùn mọ́ ló ṣe padà fẹ́. Sleepover ó ti dùn mọ́ Adekaz. Ó rí ibi tọ́bẹ̀ ti sọ. Ó rí ibi tó ń jẹ gidi dáa. Wo, let's leave it. First wife, I pray for God o. God will give you strength. Mercy, tẹ jẹ́jẹ́ o. Mercy Aigbe, tẹ jẹ́jẹ́ torí ilẹ̀ ń yọ̀yàn. Kò dẹ̀ sáṣegbé láyé, kò sáṣepamọ́. That is my own. Mr. Adekaz, go back and remember where you and your wife started from o. When there is nothing. Even you want to take a second wife, don't rub it on her nose. Don't rub it on her nose. Ah, ọmọ tó bá se oúnjẹ yẹn tán tó dúró bẹ́ẹ̀ kó tó wá fi kayamata tó da sí ara. Kó lo kayamata tó jẹ́ pé kó tó gbẹ́nu sórí ọyàn gan, ìwọ gan ti wẹ̀ tí ó ti bù sọ ẹ ti jọ búra yín so. Ó dà ọ̀rọ̀ èké yìí ni. Èké yìí ni ó dà ọ̀rọ̀. So I have to go now. Thank you very much for joining. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ wá. Ẹ jọ̀ọ́, ṣe àmàlà yẹn tó ń bẹ̀ yẹn, ẹ̀bà yẹn tó ń bẹ̀ yẹn. Ṣe rí mọ́ínmọ́ín sí jollof rice yín bẹ̀ yẹn. Ẹ ṣé gan ni. A tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Aproko Wednesday. I love you. Bye.